Ọpẹ́ ni sí Elédùmarè ọba. Gbogbo ẹ̀yin ènìyàn mi lọ́tùn lósì, ẹ̀yin àfáà wa, ẹ̀yin wòlíì wa, ẹ̀yin pásítọ̀ wa, ẹ jọ̀ọ́, ẹ súnmọ́ bí. Ọ̀rọ̀ kan fẹ́ jáde tó dẹ̀ gbà wípé kí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ Yorùbá tẹ́ wà nínú ẹ̀sìn kẹ́ ẹ fetí kọ́rọ̀ yìí. Ǹjẹ́ mọ̀ wípé Elédùmarè fúnra rẹ̀ ó sọ wípé ẹni tó bá fẹ́ mọ̀ mí, ó gbọ́dọ̀ lọ kọ́ ẹ̀kọ́ nípa mi, kì í wá ṣojú kan lẹ́ ó ti rí mi? Elédùmarè sọ bẹ́ẹ̀, táwọn ẹsẹ̀ Quran kan dẹ̀ testify sí. Jésù gan nínú Bíbélì ó sọ bẹ́ẹ̀, ẹnikẹ́ni tí ó bá fẹ́ tẹ̀lé mi, kí ó kọ́kọ́ lọ kọ́ nípa mi. So àwọn nǹkan kan wà nínú Quran, ó wà nínú Bíbélì, ó tún wà nínú ìwé odù wa nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ó yà wá lẹ́nu pé ìwé odù wa yẹn, ọ̀pọ̀lọpọ̀ ni ò wá kíyèsára ẹ̀ mọ́. Ó dẹ̀ pé rẹ̀ ní ọmọ Yorùbá. Ó kà nípa ìtàn àwọn ènìyàn, kò sọ ẹ́ dènìyàn náà. Ó kà nípa ẹ̀sìn, kò sọ ẹ́ di ẹlẹ́sìn náà. Ṣùgbọ́n ó lè sọ ẹ́ di onímọ̀, ó lè jẹ́ kó o tún mọ̀ nípa ti ayé àti ìrìn àjò lọ sí ilé Elédùmarè ọ̀run tí gbogbo wa ń lépa. Lónìí, mo lálejò kan láàrin wa. Is one of our lecturer and a member, so wọn ò ní fi ojú wọn hàn for now torí àwọn ẹ̀kọ́ ìjìnlẹ̀ ní nǹkan tí à ń kọ́, ṣùgbọ́n we are ready to defend anything, anywhere, anytime, torí pé a ò ní sọ tí Elédùmarè ò fẹ́ tàbí tí ò ní proof. Àáfàá mi, ẹ bá ń kí àwọn èèyàn wa nílé gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ wípé kò tásìkò láti fi ojú hàn, kẹ́ẹ̀rẹ̀ ṣàlàyé fún wọn message tí Elédùmarè fi rán yín sí àwọn ìran Yorùbá jákèjádò àgbáyé. Wọ́n gbọ́ yín sà.
A kí yín gbogbo ilé, ẹ kú ìrọ́jú, ẹ dẹ̀ kú ìtọ́jú wa, ẹ dẹ̀ kú gbígbọ́ wa náà. Àwọn Ọlọ́run kó jẹ́ ká débi tí a gbèrò láti dé. Èyí tá a fẹ́ bára wa sọ náà ní ọjọ́ tìǹ ni pé gbogbo ẹ̀sìn tí à ń rí yìí lọ́lọ́run fi àkọọ́lẹ̀ sílẹ̀ lọ́wọ́, tó jẹ́ gbogbo wọn pátá ló ní ẹ̀rí tó ń fi ara jọra wọn, tó jẹ́ pé kò yí padà. Nínú àkọ́ ìwé tá a kọ́ mọ̀ ní Alukur'an la kọ́ máa lọ. Ọlọ́run sọ àyà kan bẹ̀ tọ́lọ̀ ní tẹ́ bá wo Quran 6:38, níbi ìparí fáàsì yẹn, ẹ̀rí rẹ̀ tó ní bàdà ìsàásàtì wal basmala. Ọlọ́run ní má farratna fil kitabi min shay'in. Ọlọ́run ní gbogbo ẹni tó bá fẹ́ láàánú ayé láyé àti lọ́run, kò sí ìwé, gbogbo ìwé pátá ní kẹ́ ẹ lọ kà. Ẹ má sọ pé ẹ dúró lórí àtàwọ́rá tí ń ṣe Old Testament, ẹ má dúró lórí Injil tó.
Ó túmọ̀ sí pé Elédùmarè gangan tún gba àwọn ènìyàn ní ìyànjú pé ẹni bá fẹ́ sin òun o, kó lọ kọ́ nípa òun náà. Elédùmarè náà tún sọ bẹ́ẹ̀ nínú ìlànà Islam.
Bẹ́ẹ̀ ni, pé wọ́n á ní gbogbo ìwé pátá ní kẹ́ ẹ kà. Ẹ má sọ pé ẹ dúró lórí Quran nìkan o. Tẹ́ bá ní Quran nìkan.
Níbo lẹ ti lè mú yẹn jáde nínú Quran? Torí àwọn èèyàn máa fẹ́ mọ̀dí, wọ́n á fẹ́ béèrè lọ́wọ́ yín o.
Torí Ọlọ́run sọ pé má farratina fil Quran nínú àyà yẹn. Ọlọ́run ní má farratina fil kitabi. Tẹ́ bá ní àlè kitabi, kìí ṣe Quran nìkan náà sọ fún wa. Wa náà sì mọ̀ pé àtàrà wà ń bẹ, Ìnjílà wà ń bẹ, Sàbúrátù dáadáa wà ń bẹ, àtàwọn ìwé prophet, àwọn ànábì, àwọn prophet tó kù. So tẹ́ bá ní ẹ dúró lórí Quran nìkan.
Ìyẹn túmọ̀ sí pé àwọn ìwé tẹ́ ẹ dárúkọ yẹn, àwọn kan ìwé kan náà wà bí Bíbélì, bí Quran, tó tún jẹ́ pé àwọn náà ṣiṣẹ́ fún àwọn tó wá ṣáájú wa.
Pátápátá.
Tí àwọn kan ò dẹ̀ kà sí mọ́tò dẹ̀ sì níwúlò.
Pátápátá.
Ẹ tẹ̀síwájú sà.
Tó bá ń sọ pé New Testament ó ti ṣe kíníkan kíníkan, ṣebí wọ́n pe Jésù ní Kristi ní kálímọ́tù láì nínú Quran, ṣebí ó pe ní kálímọ́tù láì nínú Bible náà, ṣé kò bára wọn? Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ míì ló pọ̀ tó bára mu tó yẹ pé ó fi mọ̀nà mọ́jọ́ lórí Quran nìkan. Quran nìkan ò lè ṣe. Àlìkìtàbí náà sọ. Kódà nínú ìwé wa àwa Yorùbá, ẹ ti mọ àwọn ìwé wa, ìwé ìṣẹ̀ṣẹ̀ àwa Yorùbá, ẹ ti mọ̀. Nínú Ọ̀yẹ̀kú 2 orí 3 ní ẹsẹ̀ 4, ó sọ ọ̀rọ̀ kan bẹ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ tó sọ, bọ́n ṣe sọ náà ṣe sọ nínú súrátù nínú ìwé Alukuran yẹn, súra 105, chapter 105, tó bẹ̀rẹ̀ pẹ̀lú alam tara kayfa fa'ala rabbuka bi ashabil fil alam yaj'al lahum kaydahum fi tadlil wa arsala alayhim tayran ababil tarmihim bi hijaratin min sijil faja'alahum ka'asfin ma'kul. Gbogbo wọn tọ́lọ̀ sọ bẹ́ẹ̀ ni pé ẹ rí àwọn aláìgbàgbọ́, Tó bá yá nígbẹ̀yìn ayé, a sọ wọ́n di gẹ́gẹ́ bí ìgbà tí iná tó jó koríko tó jẹrun. Bẹ́ẹ̀ náà sọ nínú ìwé Ọ̀yẹ̀kú méjì náà, tá a bá lọ kà á gẹ́gẹ́ bẹ́ẹ̀, ó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ ló máa jẹ́rìí ara Ìwé Ọ̀yẹ̀kú méjì ní orí kẹta ní ẹsẹ̀ kẹrin, ó ní, "Ẹ̀yin ẹlẹ́ṣẹ̀, ẹ ti bọ́ sí àjàjù, ẹ sì ti pa, a sì ti pa yín rẹ́, a ti gba ẹ̀mí ọkàn rẹ kúrò, àyè sọ di ewéko tí yóò sì jóná, tí irú rẹ̀ yóò sì di ilẹ̀, a ó sì fi ilẹ̀ náà gbẹ ohun ọ̀gbìn, àwọn olóòótọ́ yóò sì fi jẹ nítorí àti sọ àwọn ẹlẹ́ṣẹ̀ di oúnjẹ fún àwọn olótìtọ́ gbẹ̀yìn ayé."
Kí lọ̀yẹ̀kú méjì yẹn sọ sà? Thank you.
Gbogbo bó ṣe sọ nì tó jẹ́ pé ẹ mọ rí ọ̀rọ̀ yìí tó ń bára mu. Ọlọ́run sì wá parí pé ẹ̀yin tó ń ka ìwé fáwọn èèyàn, Ọlọ́run ní yálà lè kìtà lásùn àlàṣe yìí àtàtù kí mú tàwùrọ́tà wà lè ìnjílà wà mọ́ òsìlẹ̀ ilaykum min rabbikum. Ọlọ́run ní gbogbo àtàwùrà Old Testament, Ìnjílà New Testament àti Quran àti gbogbo ìwé ẹ̀yin Yorùbá náà, ìwé Yorùbá odù pápátá, ẹ lọ kà á. Gbogbo nǹkan yẹn ń kàn fáàmù tí ó kọ́ wa bí a sì jogún ayé àtọ̀run. Ẹ mọ́ lórí Quran kan sánpọ́nná àbí Bible nìkan sánpọ́nná. Ẹ ṣé, mo dúpẹ́. Ó dìgbà míì.
Ẹ ṣeun gidi gan, ọ̀rọ̀ lẹ́sọ̀ yìí. Mo kí gbogbo ẹ̀yin àáfàá mi, mo kí gbogbo ẹ̀yin wòlíì ẹ lọ́run, gbogbo ẹ̀yin apostle, ẹ̀yin pastor, ẹ̀yin teacher tẹ́jọ́ ọmọ Yorùbá. Àsìkò nìyí láti pera wa ṣàkíyèsí ọ̀rọ̀ la fi bẹ̀rẹ̀ Májẹ̀mú Adúláwọ̀ Foundation School of Knowledge and Light. Àwọn nǹkan kan wà tí a gbọ́dọ̀ mọ̀ báyìí, láláì tàbùkù ẹ̀sìn kẹ́sìn, láláì bú àáfàá káàfàá, láì bẹ́nikẹ́ni jà, ṣùgbọ́n a kàn gbọ́dọ̀ máa mú wá. Tó bá jẹ́ pé àpótí ẹ̀rí wo pé à jẹ́ kí n máa dá kinní mọ̀, kí n ní ìmọ̀ yìí nìkan kó dáa. Gbogbo owó tó yẹ kí n ti fi kọ́lé, kí n fi ra mọ́tò, kí n fi jẹ́ èèyàn, kí n fi wáṣọ tó wù mí, kémi náà fi máa yan handa lórí social media, kí n máa fi wá mọ̀ kiri, tí n bá wá pàdé ìmọ̀ ẹ jẹ́ kí n máa dájẹ́ kó dáa. La fi wò pẹ̀lú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kan náà tá a fi pera wá jọ, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ẹ̀kọ́. A wá bẹ́sìn kẹ́sìn jà, a wá bẹ́nikẹ́ni jà, ká kàn pera wa ṣàkíyèsí pé kí ló dé tá à ń pa àwọn nǹkan kan tì tó wá ṣáájú àwọn nǹkan kan tá à ń ṣe, tá a dẹ̀ sọ wípé ọ̀nà nǹkan ṣó yẹn náà là ń rìn, tí ṣọ̀nà Olúwa Ọlọ́run Elédùmarè. Ẹ jẹ́ kọ́rọ̀ wa máa yé ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n nínú Islam àti nínú Yorùbá àti nínú Christianity. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n, tẹ́jọ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ káwọn ọ̀rọ̀ yìí máa yé yín wípé ibi tọ́rọ̀ ilé ayé dé báyìí, àwọn tó bá nímọ̀ nìkan ṣo àwọn ló lè rí ilé ayé gbé. Agbára ń fèlè alágbára, orúkọ ń fèlè lórúkọ, owó ń fèlè olówó. Ẹ mọyì àwọn tó dé hospital tó jẹ́ pé wọ́n ní ó kàn fẹ́ tọ̀ lásán ni, wọ́n ní eléyìí kó kàn tiẹ̀ rí gbẹ́yà lásán ni, kò òun lọ́ torí ẹ̀dá oxygen bò. Iye báyìí ló ń san lórí oxygen. Wọ́n wà ń bẹ́ o. Ah, Èdùmàrè ò ní ṣe tèmi àti wọ́n tó rámì àdúrà ṣe bẹ́ẹ̀. Ká tó mú òótọ́, à ní bá wọn jẹ́ adọ́run mòótọ́, adọ́run mòdodo. Bọ́run bá ṣe máa rí ilé ayé ìlà ó ti mọ̀ ọ́. A máa ń kọrin kan, a ní ayé láti máa mọ̀ ọ́. Ẹ̀rí ayé láti máa mọ̀ ọ́, ayé láti máa mọ̀ ọ́, ẹni ọ̀run yóò yẹ ẹ o. Ẹni tọ́run ó yẹ, ayé láti máa mọ̀ nínú ìwà àti ìṣe rẹ sọmọlàkejì àti gbogbo ẹni tó yí ọ ká. Wá ìmọ̀, ìmọ̀ nìkan ló máa dúró. Ẹni tó wá ìmọ̀ àtẹni tó lówó lọ́wọ́ wọ́n jọ jáde. Ẹni tó lówó lọ́wọ́ ó lọ ra kóró kóun ra mọ́tò, ó ra lé lójú ara ẹ̀, ṣùgbọ́n ìlara ògo ló rà. Òun kẹ̀rẹ̀rẹ̀ kò tí ì ní ọparun tẹ́lẹ̀dùmarè fi ṣe ẹnu ọ̀nà èyí tó ṣe kíni tó dàbí aṣọ òbúra fún wọn nígbà náà. Ìgbà tó yá, ẹni tó ra mọ́tò ó lọlé ọlọ́tí, ọgbọ́n tí fún wọn ní mutí níwọ̀nba, ó lóun mutí níwọ̀nba, ó mutí kọjá àdájì, ó ń padà sílé, kò kíyèsára. Ẹni bá kíyèsára tó bá ń ṣépè fún ẹ, ibi a máa padà sórí oníbi, rí a máa wá sórí ẹni.
Kéèyàn mọ èèwọ̀ nìkan ṣe ló wà ní gbogbo ẹ̀sìn tá nítorí ẹ̀ bára wa jà ẹ̀. Má ṣe báyìí.